Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Allahu gayatuna والرسول زعيمنا وقدوتنا والقرآن دستورنا والجهاد سبيلنا والموت في سبيل الله أسمى أمانينا ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. الحمد لله رب العالمين الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó tún ní ká pàdé lénìí nínú Ramadan yìí. Ìkẹ́ ìgẹ̀ kó lọ bá nàbùwà Muhammad, ẹni tọ́lọ̀ nítorí ẹ̀dá ayé àtẹ̀kíyàmà. Ọlọ́mọṣẹ́ bá kí ànábì náà àti gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àwọn sàhábà ànábì. Orí ìkànnì Kaftan TV Yorùbá òun ni a wà tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà nípa ìgbésí ayé wa bí ó ṣe dáa pẹ̀lú àwọn àkòrí ọ̀rọ̀ tá a fi ń bára wa sọ̀rọ̀ bọ̀. Gbogbo wa náà lálágbọ́yé, gbogbo ibi tá a sọ dé àti ibi tá a sọ dé, gbogbo wa náà ló yẹ kálukú wa. Ọlọ́run máa ṣe àṣàlékún àgbọ́yé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a fi bára wa sọ̀rọ̀ ní èní òun náà ni nípa àwọn òpó ìgbàgbọ́, òpó ìgbàgbọ́ tó ń pè ní pillars of faith, òpó ìgbàgbọ́. Ìsìláàmù dúró lọ́tọ̀. Tá a bá wá rí Ìsìláàmù, a wá rí ìgbàgbọ́ látàrí tí ń ṣe. Ẹni tí ò ní ìgbàgbọ́ kò lẹ́sìn, ẹni tí ò lẹ́sìn kò ní gbàgbọ́. Méjèèjì ran ara wọn lọ́wọ́ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, nínú àdìsí àkọ́kọ́, Jibrilu sọ̀kalẹ̀ wá bá ànábì. Ó ń bi ànábì lè pé kó sọ̀rọ̀ nípa, kó fún nírọ̀ nípa Islam. Bákan náà ó ní kó fún nírọ̀ nípa ìmáṣe dáadáa, al-ihsan. Ó tún ní wa Muhammad, fún mi nírọ̀ nípa iman. Látara iman, ànábì wa kà á, ó jẹ́ mẹ́fà. Mẹ́fà ní iman, òpó ìgbàgbọ́. You have six pillars of faith, kò ju mẹ́fà náà lọ. Òpó ìgbàgbọ́ yìí òun náà ló gbé ẹ̀sìn dúró. Tí kan bá ti wó nú ẹ̀, gbogbo yòókù wó. Tí gbogbo ẹ̀ bá ti dúró, ìgbàgbọ́ ẹ̀dá dúró. Irú ẹni bẹ́ẹ̀ ní padà rí àánú gbà àtòjúrí Ọlọ́run láyé ń bí, nínú sàárè àti ní ọ̀la kìyàmà. Lọ́dọ̀ àwọn onígbàgbọ́ ẹ̀dá, àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Ọlọ́run bá lọ́wọ́, tí wọ́n gbé Alukurani lọ́wọ́, wọ́n ń jẹ́ kó yé wa pé ńkọ́ al-imanu bil-qalbi, ká nígbàgbọ́ pẹ̀lú ọkàn wa nínú ẹ̀mí, ìgbàgbọ́ nínú ẹ̀mí, ká kàn máa fi ahọ́n sọ nìkan, ká nígbàgbọ́ nínú ẹ̀mí. Bákan náà wa tasdiqul jazim, àti ká máa pe ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo nǹkan nípa Ọlọ́run ká máa pe lódodo. Gbogbo ń tá a gbọ́ nípa Ọlọ́run ọba àti nípa tọlọ́run ká pe lódodo. Bákan náà wà nutqu bil lisan, ká máa sọ lórí ahọ́n ká lè mọ̀ pa nígbàgbọ́. A gbọ́dọ̀ máa sọ lórí ahọ́n kó máa jáde látẹnu wa. Tá a bá ṣe léyìí, huwa yazidu bi ta'a, ìgbàgbọ́ ọwọ́ máa lékún pẹ̀lú ká tẹ̀lé tọ́lọ́hun ọba. Ìgbàgbọ́ ọwọ́ máa lékún pẹ̀lú ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́hun ọba. Wa yanqusu bil ma'asi, yóò sì máa dínkù pẹ̀lú gbogbo ẹni tí bá ń ṣe Ọlọ́hun ọba láyé. Òun ni ìgbàgbọ́ fi máa dínkù. Ìgbàgbọ́ tá a wí, téèyàn bá fẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́hun ọba, èèyàn gbọ́dọ̀ gba nǹkan mẹ́rin gbọ́. Àkọ́kọ́, ká nígbàgbọ́ nínú bíbí Ọlọ́run ọba, Ọlọ́run ọba ń bẹ, the existence of Almighty Allah. Ká nígbàgbọ́ Ọlọ́run ọba ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì, ká nígbàgbọ́ nípa rùbùbíyà, Tó ń pè ní tawhid, ìyẹn ni pé kó Ọlọ́run ọba fúnra rẹ̀ tí ń jọ́lọ́run tó ní kápá lórí ohun gbogbo nǹkan pátá. A gbọ́dọ̀ ní kápá ká nígbàgbọ́ lórí pé ńkọ́ Ọlọ́run ọba ń bẹ ní sámà tẹ́nìkan ò lè fojú rí àfi tó bá dàdí jẹ́nà tí ó wà kí gbogbo àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta nínú tá a gbọ́dọ̀ gbàgbọ́, òun náà ni pé ńkọ́ ká nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run látara rògbòbíyà náà sì nìyẹn. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ọba, ipò gangan lọ́ba tó ju gbogbo ọba lọ láyé tí ò sọ́ba míì mọ́ lẹ́yìn Ọlọ́run ọba nìkan. A gbọ́dọ̀ nígbàgbọ́ nípa Ọlọ́run ọba, yẹn ni pé kọ́ nípa àwọn ìṣe Ọlọ́run ọba tí máa ṣe tẹ́nìkan ò lè ṣe láyé àfọlọ́run. Ó dá wa sáyé, ta ló ń dáyàn? Ọlọ́run ọba ni. Ó fún wa lójú, ta ló lè ṣojú ẹ̀? Ọlọ́run ọba ni. Kò síbi kankan tá a ti ń tẹ bọ́tìn kójú wa tó là. Àmọ́ tí àwọn ẹ̀dá ń dá láyé, tá a bá bẹ́ taná, a máa lọ sáré ògiri, a máa tẹ switch yẹn báyìí kó tó wà on. Àmójú wa là á, Ọlọ́run bá ló ṣe yẹn, tẹ́nìkan ò lè ṣerú ẹ̀. Ó fún wa nímú, ó fún wa lẹ́nu, a fi ń sọ ọ̀rọ̀ jáde, ó fún wa láhán, ọ̀rọ̀ ń tibẹ̀ jáde. Ọlọ́run nìkan ló ní agbára àti kápá láti lè ṣe irú ẹ̀, tẹ́nìkan kan ò lè ṣe. Ọlọ́run fún wa ní ẹ̀mí, tẹ́nìkan kan ò lè ṣe irú ẹ̀. Kò sí ẹ̀dá kan tó lè ṣe nǹkan kan láyé tí ó dá nǹkan kan láyé tí ó wàá fi ẹ̀mí sí lára, kò sí, àbí tí ó bá lo bátìrì. So, a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ìṣe Ọlọ́run ọba wípé òun nìkan ni ọba tó lè ṣe tẹ́nìkan ò lè ṣe, tí ò sí irú ẹ̀ láyé àfo nìkan. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé ká nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run ọba, ìyẹn ni pé kọ́ nínú ìmọ̀ ìjọsìn fún Ọlọ́run, pé a gbọ́dọ̀ sí nǹkan míì àfọlọ́run. Náà ń pè ní al-uluhiyya, tó ń pè ní olúwa. Ọlọ́run ọba ní àrùbùbíyà, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Al-uluhiyya, òun náà ń pè ní olúwa. Olúwa yẹn, Ọlọ́run ọba náà ní olúwa àwọn olúwa. Ó wá pín olúwa yẹn, ó pín káàkiri fún gbogbo ẹ̀dá. Agbára ń bẹ tó dúró lọ́tọ̀. Olúwa náà, Ọlọ́run bá wá gbé agbára yẹn, authority yẹn, ó gbé fáwọn kan nínú ayé. Example nísìnyí, bàbá lè sọ fáwọn ọmọ ipò, ẹ̀yàn ọmọ mi, ẹ̀ ní jẹun láàárọ̀, òun ò fi pa yín. Táwọn ọmọ Yorùbá yìí ṣe ń tó fẹ́, yóò fi pa wọ́n lóòótọ́, ẹbí ó pa wọ́n lágbọ́n nìyẹn. Nígbà náà òun lolúwa wọn, torí pé nǹkan ìtọ́lọ̀ òun ó ṣe lòun náà ń ṣe fún wọn yẹn. Àwọn ọmọ yẹn ti gbà gbọ́ Ọlọ́run nìkan lọ́ba tí fún yẹn ló ń jẹ tí ò ní fi pa yàn. Àmọ́ Ọlọ́run ò yọjú, bàbá ló yọjú. Lágbọ́n nìyẹn, al-uluhiyya nìyẹn, Olúwa nìyẹn. Òun ló ṣe ń tó yẹ kọ́lọ́run bá ṣe fún wọn, tọ́lọ́run sì bínú. Torí bẹ́ẹ̀ náà ní káwọn èèyàn lọ bá òrìṣà kọ́, lọ gbẹ́bọ̀ sí di òrìṣà pé a fẹ́ bímọ, àbọ̀lọ́dí Ọ̀ṣun a fẹ́ bímọ, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, àbọ̀lọ́dí Ọya a fẹ́ bímọ, Ọ̀ṣun wá fún wọn lọ́mọ. Látara uluhiyya Ọlọ́run ọba náà nìyẹn. Ó fi àṣẹ àti agbára yẹn sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run wá farapamọ́ síbẹ̀. Àmọ́ ẹni tó lọ nínú ẹ̀sìn, ẹ̀sìn ò jẹ́, ẹ̀sìn jẹ́ pé wá pé kọ́ kò ní ìgbàgbọ́. Ẹni tó bá jẹ́ onígbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ nígbàgbọ́ nípa yìí wípé omi lè fún yàn lọ́mọ. Ọlọ́run nìkan lọ́ba tí fún yàn lọ́mọ. Àmọ́ Olúwa ni Ọlọ́run bá pín olúwa yẹn káàkiri. Kódà ní ọba gan, lọ́ba bá mú yàn lọ́ba gbé láwájá, òun fìyà jẹ ọ́, yóò ti fìyà jẹ, torí pé ńkọ́ òun ni ó ní kápá láti fìyà jẹyàn níbẹ̀. Àmọ́ ìgbàgbọ́ wa ni pé ńkọ́ ẹnìkan wọn lágbára láti fìyà jẹyàn àyàfi Allah. Látara iman billahi ní ká nígbàgbọ́ ní Ọlọ́run pé Ọlọ́run nìkan ló lè ṣe, tẹ́nì kò lè ṣe. Àmọ́ ó pín olúwa yẹn, ó pín káàkiri. Ẹ mọ̀ gbọ́ta kọ́dọ̀ wọn ni pé olúwa mi o, olúwa mi o, olúwa mi o. Ìyẹn ni pé ńkọ́ òun ní ń fún ní jíjẹ, òun ló fún nílé, òun ló lè pa á, ó lè sọ ọ́ déèyàn. Whereas nínú ìgbàgbọ́ tá a gbọ́dọ̀ jẹ́ kó yé mùsùlùmí ni pé ńkọ́ a gbọ́dọ̀ nígbàgbọ́ pé nìkan lè ṣe nǹkan kan fún wa àyàfọ́ Ọlọ́run, pé nìkan lè ṣèyàn lólówó, kò sí àyàfọ́ Ọlọ́run. Tọ́lọ́n bá wá ṣe tá àti ṣèyàn lólówó, ẹ̀dá kan ní ó ràn, ẹni tó ràn ní ó mọ̀ dàgbà bí olúwa, òun làá mọ̀ pé lágbájá ló ṣe. Àmọ́ kì í ṣe òun gangan, Ọlọ́run ọba ló ṣe, òun ló fi lágbájá ṣe sábàbí. Lára ìgbàgbọ́ nìyẹn tá a gbọ́dọ̀ kọ́kọ́ bá lára mùsùlùmí òdodo. Àbí tádájọ́ bá múyàn, adájọ́ wá ní ẹ lọ́ọ́ fún, ẹ lọ́ọ́ tì mọ́lé, ẹ̀wọ̀n gbére. Àwọn èèyàn wá ní à adájọ́ ló fi sẹ́wọ̀n. Adájọ́ kọ́, Ọlọ́run ọba ló fi sẹ́wọ̀n. Nínú gbàgbọ́ tá a gbọ́dọ̀ bá lára mùsùlùmí, àbẹ́ni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ni pé kọ́ ẹnìkan ò lè sọ̀yàn sẹ́wọ̀n àyàfi Ọlọ́run ọba. Àmọ́ àárọ̀ Ọlọ́run, Ọlọ́run kọ́ lójú Adájọ́ ló dájọ́ ẹ̀wọ̀n fún. Nípò yẹn, adájọ́ ní ó máa dúnpọ̀ olúwa. Torí eléyìí, olùhíyà, olúwa Ọlọ́run lọ, olúwa àwọn olúwa, ó wá pín olúwa yẹn, ó pín fáwọn kan wípé ìta máa béèrè lọ́dọ̀ òun Ọlọ́run, tá a bá béèrè ẹ̀ lọ́dọ̀ àwọn náà, wọ́n á ṣe é fún wa, á rí gbà lọ́wọ́ wọn tí ò ní ẹ̀ẹ́dẹ́gbà àṣẹ̀ṣẹ̀ lọ ń bá Ọlọ́run gangan. Àmọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, tá a bá rí nǹkan nígbà lọ́dọ̀ ẹ̀dá tọ́lọ̀ ń dá àbí lọ́dọ̀ nǹkan ohunkóhun tọ́lọ̀ ń gbé kalẹ̀, tá a wá tọrọ nǹkan ní látara rẹ̀, tá a wá rí kinní yẹn, ká lọ ní ìgbàgbọ́ pé kì í ṣe kinní yẹn gangan ló fún wa ní ìta béèrè, àyàfọ́ Ọlọ́run bá tó fi kinní yẹn sábàbí. Èèyàn kan ò lè sọ̀yàn lólówó àfọlọ́run. Àmọ́ tọ́lọ́run bá ìtàn láti sọ̀yàn lólówó, èèyàn ni ó ràn. Èèyàn kan ò lè sọ̀yàn dọ́lọ́lá àfọlọ́run. Mọ́ tó bá ti tán láti sọ̀yàn di ọlọ́lá, èèyàn ló máa rán. Èèyàn kan ò sì lè pa àyàn. Á lágbájá ló pa á, ìyá yẹn ló pa á, àjẹ́ ló pa á, oṣó ló pa. Gbogbo ẹni tó bá já sí pé Ọlọ́run ọba ò tí ì ṣe tí ó pa, wàláhì, tán bá gbìyànjú ẹ̀, yóò sì bọ́. Àmọ́ tọ́lọ́run bá ìtàn tí ó fẹ́ pa àyàn, yóò wá lu ẹ̀dá kan bíi sábàbí ipò da ìwọ ṣe kùn gẹ̀rẹ̀, ó yá, ìwọ nìkan sọ pé ọ̀pá ayé Ọlọ́run wà dá, yóò wá dá èdè èdè ilẹ̀ káàrin pa lágbájá ló pa, mọ́tò ló pa, ọlọ́pàá ló pa, olè ló pa. Whereas ikú ní tẹ́lẹ̀ ní Ọlọ́run bá ló ní lọ́dọ̀ òní pààyàn. Àmì tọ́lọ́run bá ti tí ò bá ti ṣe tán àti pa, ó máa rí ọ̀nà àbáyọ, á dẹ̀ escape. A gbọ́dọ̀ nígbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàgbọ́ òdodo pé nǹkan ẹnìkan ò lè ṣe nǹkan kan fún yàn àyàfọ́ Ọlọ́run. Ìtọ́lọ́run bá lè ṣe jàmá, ẹ̀dá kan ò lè ṣe láéláé. Lẹ́yìn bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin tá a gbọ́dọ̀ nígbàgbọ́ gẹ́gẹ́ bí ìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run gba al-imanu billah, òun náà ní pé kọ́ al-asma'u wa sifat. We have to have the belief in the names and the attributes of Allah. Ká nígbàgbọ́ nínú àwọn orúkọ Ọlọ́run àtàwọn oríkì Ọlọ́run. Orúkọ Ọlọ́run ní Allah, oríkì ẹ̀ ní àwọn Arrahman, àjọkí ayé, Arrahim, àṣàkí ọ̀run, Almalik, Ọlọ́run ọba ni, Alkudus, ọba tó má, Asalam, ọba àlàáfíà, bẹ́ẹ̀ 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 tó fi dé Asọ́bùr, ọba sùúrù. All these are gbogbo àwọn attributes of Allah ni wọ́n, oríkì Ọlọ́run ni wọ́n jẹ́. A gbọ́dọ̀ nígbàgbọ́ pé bọ́lọ́run bá ṣe sọ ọ́, táwọn nẹ́bí náà ti fi yé wa bẹ́ẹ̀ náà lórí. So àwọn nǹkan mẹ́rin tá a gbọ́dọ̀ dìmú, tá a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, tó gbọ́dọ̀ máa wà lẹ́mìí wa, òun náà ni mẹ́rẹ̀ẹ̀rin pé kọ́ ká nígbàgbọ́ pé kọ́ Ọlọ́run bá ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì, ká nígbàgbọ́ ní pé kọ́ Ọlọ́run gangan lọ́ba. Ẹlẹ́ẹ̀kẹta, ká nígbàgbọ́ pé kọ́ Ọlọ́run ọba yìí, òun nìkan lè ṣe tẹ́nìkan ò lè ṣe. Tẹ́dá kan bá ṣe, ó yá lọ́dọ̀ Ọlọ́run ni. Àwa gbọ́dọ̀ gbé agbára ìfẹ́ni yẹn àfọlọ́run. Kódà bí yẹn bá lo paracetamol, kí ah, Ọlọ́run, mo dúpẹ́ o, ọpẹ́lọpẹ́ paracetamol, ọpẹ́lọpẹ́ oògùn tí mo lò yìí, òun ló jẹ́ kẹ́fọ́rí mi ó lọ. Lọ́dọ̀ àwọn onígbàgbọ́, lọ́dọ̀ àwọn ọmọ ẹlẹ́sìn, lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn, wọ́n ní pé ó ti ṣẹ bọ́, ó ti gbé agbára fún oògùn tó lò yẹn, ó ti gbé agbára fún paracetamol tó lò yẹn. Whereas ó yẹ kó sọ pé mo dúpẹ́ fún Ọlọ́run tó fi paracetamol ní ṣe sábà bí ẹ̀fọ́rí, nítorí pé ẹlòmíì lo paracetamol yẹn, orí yẹn gangan ló wá padà pa, ó dẹ̀ kú instantly. Àmọ́ tí wọ́n bá lò tó bá kú, ọ wá dúpẹ́ fún Ọlọ́run bá tó ní kọ́ lò. Gẹ́gẹ́ ntí gbàgbọ́ fẹ́ tó fẹ́ kọ́ wa nìyẹn pé kọ́ ó fẹ́ gbé wa kó lágbọ́n ni pé kọ́ ká máa ṣàfihàn nǹkan kan sọ́dọ̀ ẹ̀dá kan àbí ká gbé padà sọ́dọ̀ Ọlọ́run. Kódà yìí tá à ń ṣe lọ́wọ́ yìí, ó ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run. Ìpọ́nlọ́ ńlá di bí a sọ̀rọ̀ báyìí. Ẹlẹ́ẹ̀kejì nínú òpó ìgbàgbọ́, òun náà ni ká nígbàgbọ́ wal màláíkà, àwọn màláíkà Ọlọ́run ọba, ká nígbàgbọ́ pé wọ́n ń bẹ. A gbọ́dọ̀ nígbàgbọ́ pé màláíkà Ọlọ́run ọba ń bẹ. Ẹ jẹ́ ká sáré délé agbára ká ogun tán ní fún wa ná, à ń padà bọ̀ láìpẹ́. Ẹ má ti lọ, ẹ má dìde. Assalamu alaikum. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa ní Kaftan TV. Gẹ́gẹ́ bí n tí à ń bá bọ̀ tẹ́lẹ̀, òun náà ni àwọn òpó ìgbàgbọ́, ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Àti bára wa sọ àwọn nǹkan tá a gbọ́dọ̀ gbàgbọ́ nípa Ọlọ́run, òun náà ni pé nǹkan ká nígbàgbọ́ pé Ọlọ́run bá ń bẹ, ká nígbàgbọ́ pé Ọlọ́run bá gangan ní jọba.
Ẹlẹ́ẹ̀kẹta, ká nígbàgbọ́ pé kọ́ òun náà ni ó lè ṣe tẹ́nìkan ò lè ṣe irú ẹ̀. Ẹ̀kẹrin náà ni pé ká nígbàgbọ́ nínú àwọn orúkọ rẹ̀ àtàwọn òròyìn ẹ̀. Èyí tó tẹ̀lé náà ni wal màláìka, àwọn màláìka Ọlọ́run, ká nígbàgbọ́ nínú wọn. Man umul màláìka, tá là ń pè láwọn màláìka? Al màláìka tó àjísáàmùn, abara ni wọn, ma'alukatan bin nur, àwọn adá wọn látara ìmọ́lẹ̀. La ya'kuluna, wọn kì í jẹ, wala yashrabun, wọn kì í mu. Báwa ṣe ń jẹ, màláìka kì í jẹ. Báwa ṣe ń mu, màláìka kì í mu. Wala yanamun, báwa ṣe ń sùn, màláìka ò kì í sùn. Masalul àlá ni wọn, àpèjúwe tó ga ni wọn. Tó bá wà nínú Ramadan tá a wà yìí, àwa náà wà fẹ́ kọ́ ṣe màláìka, àmọ́ màláìka ò lè kọ́ ṣe wa. Àwa náà ò ní jẹ lọ́sàn, a ní mu lọ́sàn, a ní sùn lóru. Akọ́ṣe màláìka ni. Màláìka ò lè sọ̀kalẹ̀ kó máa wá jẹ, kó máa wá mu, kó máa wá sùn, àbí kó máa wá ṣe ń tà ń ṣe láyé. Masalul àlá ni wọ́n. Ọlọ́run dá wọn nídá ọ̀tọ̀, ó dá wọn nídá ìdá ìmà. Wọ́n jẹ́ ọba àfihàn Ọlọ́run ọba. Ọlọ́run sọ́nú Al-Qur'an, Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, alhamdulillahi fatiri samawati wal ardi ja'ilil malaika rusulan uli ajniyatin masna wa thulatha wa ruba'a. Wọ́n ní ọpẹ́ ní fún Ọlọ́run ọba, ọba tó dá sánmà yìí tá à ń wò lókè, ja'ilil malaika rusulan, ó wá ṣe àwọn màláìkà ní òjíṣẹ́, ó ṣe wọ́n ní òjíṣẹ́ tí ó máa jíṣẹ́ Ọlọ́run ọba, uli ajniyatin masna wa thulatha wa ruba'a, tí wọ́n jẹ́ kí wọ́n ní ìyẹ́, they have wings, wọ́n ní ìyẹ́ tí wọ́n fi ń fò. Àwọn màláìkà Ọlọ́run ọba, ẹni tí ó bá ní gbàgbọ́ nípa wọn, ó gbọ́dọ̀ gba nǹkan mẹ́ta gbọ́ nípa àwọn màláìkà. Àkọ́kọ́ tí èèyàn yóò gbàgbọ́ òun pé kọ́ a gbọ́dọ̀ gbàgbọ́ pé màláìkà ń bẹ. Àwọn màláìkà wà dáadáa tọ́lọ́run bá máa rán níṣẹ́, wọ́n pè oríṣiríṣi tọ́lọ́run bá dá. Àwọn màláìkà, ká nígbàgbọ́ pé wọ́n ń bẹ láyé. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, ká wá ní pé purpose of existing, ìdí tí Ọlọ́run bá fi dá wọn gangan, kí ni ìdí tó fi dá wọn? Òun la kànú àyà. Ọlọ́run dá wọn to serve him, láti lè bá a sìn, láti lè bá a jọ́sìn fún ni lọ́lọ́run ṣe dá wọn. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé ńkọ́ ká gbàgbé ńkọ́ gbogbo tí Al-Qur'ani sọ nípa wọn àti súnà, bó ṣe sọ̀rọ̀ wọn náà ló ṣe rí, bó ṣe describe wọn náà ló ṣe rí. Ká nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe rí. Àwọn màláìkà wọ́n pọ̀ gan. Àwọn tó gbajúmọ̀ nínú wọn wọ́n jẹ́ mọ̀ṣúhùr, àkọ́kọ́ ni màláìkà Jibril. Òun ló wà ní in charge revelation, tó máa ń gbé message lọ fáwọn ànábì Ọlọ́run. Gbogbo tọ́lọ́run bá fẹ́ sọ, òun ló máa reveal ẹ̀ fún wọn pé Ọlọ́run sọ báyìí. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá, màláìkà Jibril òun ló wà ní in charge ẹ̀. Malik, òun ló wà ní in charge iná. Ridwanu, òun ló wà ní in charge àlìjánà. Israfil, òun ni ó padà fọn fèrè ipe mú tú gbogbo yẹn ya ẹkú nígbà tọ́lọ́run bá yọ parí rẹ̀. Lẹ́yìn 40 ọdún, yóò tó wá fọn fèrè pé kú mú gbogbo yẹn dìde. Ìyẹn yóò máa jẹ́ ìbẹ̀rẹ̀ ọjọ́ ìdájọ́, the beginning of the day of judgment. Òun ni ó jẹ́ ìbẹ̀rẹ̀ ọjọ́ ìdájọ́. Yóò fọn fèrè níjọ́ náà, gbogbo wo wá dìde láti gba ìdájọ́ níwájú Ọlọ́run ọba tó dá wa. Asarail, òun gangan ní ń gba ẹ̀mí. Káwárí gbogbo wa bá ṣe wáyé náà lání màláìka méjì méjì tí ń bá wa lò. Al-Qur'ani jẹ́ pé wa inna alaykum lahafizin kiraman katibina ya'lamuna ma taf'alun. Ọlọ́run ní àwọn méjì kan ń bẹ pẹ̀lú yín tí wọ́n ń kọ́ tẹ́ ẹ bá ń ṣe níṣẹ́. Tapá ọ̀tún màláìkà yóò kọ dáadáa tẹ́ ẹ bá ṣe, tapá òsì màláìkà yóò kọ ìtẹ́ bá ṣe tí ó bá kù díẹ̀ kàtó. Ọlọ́run ní wọ́n mọ tí wọ́n ń ṣe. La ya'suna Allah ma amarahum, wọn kì í ṣe Ọlọ́run ọba látara àṣẹ pé ẹ ṣe báyìí, màláìkà wọn sọ pé rárá rí. Wa yaf'aluna ma yu'maru, gbogbo àṣẹ Ọlọ́run tó bá pa wọ́n náà ni wọ́n máa tẹ̀lé. Àwọn màláíkà ń bẹ tí wọ́n ń sin Ọlọ́run ọba, tí wọ́n yẹ subhanallah fil layli wan nahar wa hum la yaftarun. Wọ́n fi gbà kan sọ pé ó sú àwọn rí. Àti sin Ọlọ́run ọba ò sú màláíkà rí, ẹ̀dá ni máa ń sú. Tábà wo màláíkà Ọlọ́run ọba nínú àwọn ètò Ọlọ́run ọba tó ṣe kalẹ̀, àwọn màláíkà, Ọlọ́run ọba jẹ́ kó yé wa wípé àwọn màláíkà kan ń bẹ tó jẹ́ pé wọ́n dúró sílé iná, wọ́n dúró sáàyè ilé iná, tó jẹ́ pé àwọn ni wọ́n wà níbẹ̀. Anábùwà Muhammad sallallahu alaihi wa sallam ó ní màláìkà tí wọ́n wà, ó láwọn màláìkà 70 Ó nígbà tí mo lọ́dọ̀ Ọlọ́run bá, ó ní wọ́n gbé láhùn Baitul Ma'mur, ó ní wọ́n gbé wá síwájú mi báyìí. Baitul Ma'mur ló wà ní òkè ní sámà. Baitul Atiki sẹ́ńtà rẹ̀ òun ní Kaaba tó wà nísàlẹ̀, orígun mẹ́rin náà ni. Nínú Baitul Ma'mur, àwọn màlẹ́kà 70,000, àwọn ni wọ́n máa ń wọbẹ̀ lójúmọ́ tí wọ́n máa ń sin lọ́hùn. Tán bá dẹ̀ ti wọbẹ̀, tán bá ti wọbẹ̀, tán bá ti sin lọ́hùn bá, wọn tún ní padà wọbẹ̀ mọ́. Tán bá ti jáde, wọn tún wọbẹ̀ mọ́. Bákan náà, àwọn màlẹ́kà láwọn ọba, Ọlọ́run bá jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, àwọn màlẹ́kà 70,000 bákan náà, àwọn ni wọ́n tún mú ṣéènì iná dání. Ṣéènì iná, inú iná, wọ́n ní ṣéènì tó wà ń bẹ̀ 70,000 ní. Àwọn màlẹ́kà 70,000, àwọn náà máa mú ṣéènì iná yẹn, náà máa mú dání báyìí. Ṣéènì kọ̀ọ̀kan náà tó wá ní màlẹ́kà 70,000. Ká lè bá a mọ̀ pé màláìka pọ̀ jù wá lọ, ṣé ènìyàn náà máa fi wú àwọn ẹ̀dá tán bá ṣe tí Ọlọ́run fẹ́, á fi wọ́ wọn náà báyìí. Màláìka wọ́n pọ̀ jù wá lọ, wọ́n sì láàánú, wọ́n máa ń ṣàdúrà fún wa, wọ́n à ní nǹkan kan tí wọ́n fi ń ṣe Ọlọ́run ọba. Lórí eléyìí, gbogbo ẹni tó bá fẹ́ nígbàgbọ́ nípa Ọlọ́run tó lè gbọ́dọ̀ gba màláìka gbọ́, àbí ká gbà pé màláìka ń bẹ tí wọ́n wà pẹ̀lú wa, tí wọ́n sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe rán wọn. Màláìka aláàánú, màláìka ìmọ́lẹ̀, màláìka alágbára, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Téèyàn bá fi wọ́n sójú iṣẹ́, wọ́n á ṣiṣẹ́ fún yàn pẹ̀lú dáadáa. Ọlọ́run dákun má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni wal kitab, ká nígbà pẹ̀lú àwọn tíra, gbogbo àwọn kútùbù samawiya, gbogbo àwọn tíra tọ́lọ́run bá sọ̀kalẹ̀ láti sámà, láti tíra anabuwa Ibrahim, Sufi Ibrahim, tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún anabuwa Ibrahim tó ń pè ní Abraham. Bákan náà, anabi Musa, Moses, tó ń pè ní Taurata, àtàwọ̀rà, agbọ̀dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, anabi Isa tó ń pè ní Jesus, the gospel tọ́lọ́run bá fún tí ń jẹ́ Bible, agbọ̀dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, ipò Ọlọ́run bá ló sọ kalẹ̀. Bákan náà, anabi wa Dawud tó ń jẹ́ David, Zabura tó ń jẹ́ Psalm, Psalm náà ń pè nínú Bible, ó ní Zabura nínú Alukuran, ó ní Zabura sí Dáúdà, agbọ̀dọ̀ nígbàgbọ́ nípa tírà yẹn náà. Bákan náà, anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Alukuran tọ́lọ́run fún anabi Muhammad, agbọ̀dọ̀ nígbàgbọ́ nínú Alukuran náà pé kọ́ Kurani wá, Ọlọ́run fún anabi ní Kurani láti lè wá fi confam gbogbo àwọn tírà tó kù pé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n. Alukurani dẹ̀ ní la ya'ti al-batil min bayni yadayhi wala min khalfi. Tá bá tọ́ bọ ogun tí ń jẹ́ ìwé tó kù, àbọ̀ bá dàrú, Kurani ò ní dàrú láyé. Ìbàjẹ́ ò ní wọnú Alukurani, kò ní wọ níwájú, kò ní wọ lẹ́yìn, nítorí pé fúnra ara Ọlọ́run bá ló ní wà iná, Ọlọ́run ní wà inna nazzalna dhikra, àwa la sọ Kurani kalẹ̀, wà inna lahu lahafizin, àwa náà là á máa ṣọ́. So àdéhùn Ọlọ́run bá ní pé òun lòún máa ṣọ́ Alukurani, pé nǹkan kan tí ń jẹ́ ìbàjẹ́ kò ní wọnú ẹ̀. Àti eré èèyàn tó gbé Kurani rí látara ìbínú, tó dẹ̀ bu petrol sí pé wọ́n á sun Kurani. Jama, bóyá ju iná ti petrol báyìí, ara rẹ̀ níná ti dáhùn. Kurani ò ṣe é sun ná. Torí ilé ọ̀rọ̀ Al-Qur'an, Ọlọ́run bá ní pé ká nígbàgbọ́ nípa gbogbo àwọn ìwé tó sọ̀kalẹ̀ láti sánmà tọ́lọ́run fún gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run bá. Àwọn kan ni wọ́n mú wá fúnra wọn, Ọlọ́run ló fi rán wọn. Àwọn kan ni wọ́n dédé gbà, Ọlọ́run ló ṣe àwọn lẹ́ṣà pé ẹ̀yin ni ẹ lọ jíṣẹ́ fáwọn èèyàn. Ọgbọ́n, òye, ìmọ̀ náà sì fi jíṣẹ́, Ọlọ́run bá ti ṣe kí ni, ó ti jogún ẹ̀ fún àwọn tí àwọn màlẹ́kà tá a wí. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni pé nǹkan wà rúṣùlìhì, ká nígbàgbọ́ nípa àwọn ànábì, àwọn ànábì rẹ̀ tó rán wá. All the messengers, we have to have the ká ní believe nípa wọn, ká nígbàgbọ́ nípa wọn. Ìyẹn ni pé nǹkan láti rà ànábì Adam to the last prophet, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a gbọ́dọ̀ nígbàgbọ́ nípa wọn. La nufarriqu bayna ahadin minhum, a gbọ́dọ̀ discriminate. There is no discrimination in Islam. A gbọ́dọ̀ ṣòpinya pé ẹlẹ́yàmẹ̀yà, we reject none of them. A gbọ́dọ̀ kọ̀ọ̀kan kan nu wọn. Tá a bá ti takò kan nu àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn la takò. Mùsùlùmí tó bá lóun fẹ́ràn ànábì Isa, Jésù, ó ti takò Islam. Christian tó bá lóun fẹ́ràn ànábì Muhammad, ó ti takò ẹ̀sìn tó gbé lọ́wọ́, nítorí pé kọ́ Ọlọ́run ní wa nahnu lahu muslimun. Ìgbàgbọ́ a ní ẹ mùsùlùmí ní gbogbo wọn, kò sí ní táwọn wá jẹ́, iṣẹ́ Ọlọ́run bá ní wọ́n wá jẹ́. Torí eléyìí, a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run bá tí wọ́n wá, ní tí wọ́n wá fún wa, a gbọ́dọ̀ nígbàgbọ́ nípa rẹ̀. Ẹ̀sìn wọn tí wọ́n mú wá, a gbọ́dọ̀ nígbàgbọ́ nípa rẹ̀. Ní tí wọ́n kọ́ wa nínú ìwé wọn, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ ní ipa rẹ̀. A gbọ́dọ̀ differentiate or reject none of them. A gbọ́dọ̀ ṣe kankan níbẹ̀. Ẹ látara bẹ́ẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn.
Àwọn màlá àwọn ànábì Ọlọ́run tá a ti wí, gbogbo wọn jẹ́ mùsùlùmí, wọ́n jẹ́ righteous, wọ́n jẹ́ ni tó mọ́. Ẹ̀ lè fi bàjẹ́ ròyìn wọn yípe ànábì kan ti ṣe irú ẹ̀ rí. Kò sí kankan nú àwọn ànábì Ọlọ́run tẹnu bàjẹ́ tó wà lára wọn. Bákan náà, they are sane, ẹni tó gbọ́n ni wọ́n, wọ́n ní làákàyè, wọ́n gbọ́n, torí pé ọgbọ́n iná máa fi jíṣẹ́ Ọlọ́run. Bákan náà, they are male, ọkùnrin ni wọ́n, kò sábò nu wọn. So agbọ́dọ̀ nígbàgbọ́ nu wọn. Bákan náà, ẹlẹ́ẹ̀karùn-ún, wal yawmil akhir, ọjọ́ ìkẹyìn. Ká nígbàgbọ́ nu ọjọ́ ìkẹyìn, the last day. Ẹni tí ó fẹ́ gba ọjọ́ ìkẹyìn gbọ́, ó gbọ́dọ̀ gba nǹkan mẹ́ta gbọ́. Àkọ́kọ́, believe in the resurrection, albas. Ká nígbàgbọ́ pé àjíǹde wà lẹ́yìn ikú. Tá a bá ti kú tán, we are going to be resurrected. Ọlọ́run máa gbé wa dìde, a dẹ̀ máa face judgement. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì náà ni pé kọ́ lẹ́yìn resurrection, tá a bá ti dìde, ìdájọ́ wà. A gbọ́dọ̀ nígbàgbọ́ kọ́ a ṣe kí ni, a gba ìdájọ́ gbogbo ìwà tá a bá wù lọ́dọ̀ Ọlọ́run, a gbàdájọ́. Ẹlẹ́ẹ̀kẹta, a gbọ́dọ̀ nígbàgbọ́ pé kọ́ àlìjánnà wà, iná náà sì wà tọ́lọ̀ ń dákalẹ̀. Ìyẹn ni pé nípa ìgbàgbọ́ wa nípa ọjọ́ ìkẹyìn nìyẹn. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni pé ká nígbàgbọ́ nípa alqadar khairihi wa sharrihi, ìgbàgbọ́ nípa destiny, kádàrá. Ẹni tó fẹ́ nígbàgbọ́ nípa kádàrá, a gba nǹkan mẹ́rin gbọ́. Àkọ́kọ́, nípa unlimited perfect knowledge of Almighty Allah, ìmọ̀ Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run tí ò lópin, tó kẹnu gan. A gbọ́dọ̀ nígbàgbọ́ pé ńkọ́ ó wà bẹ́ẹ̀ síbẹ̀ tí ó sì lè yí padà láéláé. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ pé ńkọ́ pé Ọlọ́run ọba Allah, òun ni ọba tó kọ gbogbo nǹkan pátá, that he wrote everything down before he create it. Ó ti kọ gbogbo nǹkan pátá kó tó dá. Kódà ìta àṣẹ lọ́wọ́ yìí, Ọlọ́run ti kọ́ pa àṣẹ lẹ́nìí. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, ó jẹ́ gbàgbọ́ Ọlọ́run bá 50,000 years kó tó di pé ó dá ayé àtọ̀run, tó pé sánmà méje ló wà, ilẹ̀ méje, kọ́lọ́run tó gbogbo tọ́lọ́run sì dá, ó wà láàrin sánmà àti ilẹ̀. Àwọn ẹ̀dá, ẹranko, igi, gbogbo nǹkan àárín sánmà àti ilẹ̀. Kọ́lọ́run tó wá dá sánmà àti ilẹ̀, over 50,000 years kọ́lọ́run tó dá ayé àtọ̀run, Ọlọ́run bá ti kọ, ó ti dá gbogbo nǹkan, ó ti kọ kádàrà rẹ̀ pé báyìí ni ó ṣe jẹ́. Ọmọ ìyẹn ni yáyì tó bá wá sáyé, akọ ni ó jẹ, abo ni ó jẹ, olóore ni ó jẹ, báyìí báyìí ni ó jẹ. Gbogbo tá a fẹ́ jẹ́ láyé, Ọlọ́run bá ti kọ́ kó tó di pé a wá sílé ayé. So ẹni tó fẹ́ nígbàgbọ́ nípa ọjọ́ ìkẹyìn, ó gbọ́dọ̀ nígbàgbọ́ yí pé ńkọ́ Ọlọ́run bá ó ti kọ gbogbo nǹkan síwájú ká tó dáyé. Gbogbo tá a fẹ́ jẹ àti tá a fẹ́ jẹ́, àti bá a ṣe máa rìn, àti bá a ṣe máa gbáyé, àti bá a ṣe máa lẹ́mìí gígùn, àti bá a ṣe máa rìn nínú ayé, àtọmọ tá a máa bí, àti bá a ṣe máa jẹ́yàn, gbogbo ẹ̀ Ọlọ́run bá ti kọ́ kalẹ̀. Bákan náà, ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́ wípé ńkọ́ in the will of Allah, wípé màṣíà Ọlọ́run, pé n tí mo fẹ́ ṣe ní wa ma tasha'una illa an yasha Allah rabbul alamin. Nǹkan kan ò ní wúyàn àbí tó bá wu Ọlọ́run ọba. Ká nígbà pé nǹkan ogun tó bá wu tọ́lọ́run bá ti kọ, tó bá ti wù wá láyé, ó wu Ọlọ́run ni. Ìtọ́lọ́run bá ti kọ mọ́yàn, ẹ̀dá ò lè rí. A gbọ́dọ̀ nígbàgbọ́ bẹ́ẹ̀. Torí eléyìí, ká nígbàgbọ́ nípa Allah, Ọlọ́run ọba fúnra rẹ̀. Ká nígbàgbọ́ nípa àwọn àlmàláìkà, àwọn màláìkà rẹ̀ àti àwọn ìwé ẹ̀. Ká nígbàgbọ́ nípa rẹ̀, alkitab wa rusul wal yawmil akhir, ọjọ́ ìkẹyìn, wal qadar. Ká lọ nígbàgbọ́ nípa gbélé. Ọlọ́run dákun, àwọn òpó ìgbàgbọ́ náà rèé. Òpó ìgbàgbọ́ tá a bá ti dúró, gbogbo nǹkan dúró ní jàmá. Tí kan bá ti wó, gbogbo yòókù náà wó nìyẹn. Ìgbàgbọ́ tẹ́ rí ń ṣiṣẹ́ fún ọkàn ni. Ẹ̀sìn ó ń ṣiṣẹ́ fún ìṣe. Téèyàn bá lówó ló máa lọ Mọ́kà, tó bá lówó ló máa yọ zàká, tó bá lálàáfíà ló máa gba àwẹ̀. Ìyẹn action nìyẹn. Àmọ́ eléyìí, ìbádàtu ruhiyya, iman, ìgbàgbọ́, faith, ẹni tí eléyìí ò sí ni pé tí n bá lówó o gbọ́dọ̀ ṣe ni. Tó bá ti fìkan lẹ́nu àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, gbogbo yòókù ti wó. Téèyàn bá ti gbọ́ Ọlọ́run bá gbọ́, gbogbo yòókù wó. Torí eléyìí, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ká nígbàgbọ́ ní Ọlọ́run wa, ká sì dúró tọ́lọ́run bá déédéé, ká lè bá aráàánú Ọlọ́run bá gbà. Ọlọ́run má ṣe àgbàdo ẹnì kọ̀ọ̀kan wa. Èmi ní Alhaji Abdulgani Salahuddin Alfanla wa. Kí gbogbo àwọn elétò wa, a sì kí gbogbo àwọn tí wọ́n ń darí ètò yìí láti olórí iléeṣẹ́ ní Kaftan TV ti Yorùbá tá a wà yìí. Ọlọ́run má ṣe àbá gbàdúrà yín, àtakọ àtabo yín, Ọlọ́run má jẹ́ ṣubú dànù. Gbogbo tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run má ṣe àbá ṣe fún yín. Iléeṣẹ́ náà, Ọlọ́run yóò máa gbòòrò sí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Àánú Ọlọ́run, Ọlọ́run yóò lépa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan yín bẹ́ẹ̀, àtàwa náà àtẹ̀yìn náà. Nínú Ramadan tá a wà yìí, Ọlọ́run jájọ parí ẹ̀. Ọlọ́run má jẹ́ kán ṣọdún ẹ̀ lẹ́yìn wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin elétò náà tẹ́ fìfẹ́ dó tiwa, Ọlọ́run bá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun Wasalaamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.